Làwọn babaláwo ọmọ mi ní ẹbí ọmọ ìlú yẹn.
Ọmọ yín làjẹ́, ọmọ yín lóṣó.
Èmi mò ń fi babaláwo jẹ àràbà. Tí ọba jẹ àràbà. Abẹ́ mi làràbà wà. Èmi ń sẹgbẹ́ àràbà.
Kábíyèsí.
Ní iwájú ọba abẹ́ ìmọ̀ tẹ́ ẹ sọ.
Kábíyèsí.
Tẹ́ ẹ wà ókè.
Mo wà ókè, kábíyèsí.
Abẹ́yìn tẹ́ ẹ̀ bá ní làákàyè lẹ́nu ní.
Ó lágbára. Gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, mo ṣe ẹ̀làbọ̀rú, ẹ̀làbọ̀yè, ẹ̀làbọ̀yè bọ́ ṣiṣẹ́ fún gbogbo ilé. Mo bẹ́yìn náà ti gbọ́ snippet fọ́nrán yìí, ẹ rí pé ó lágbára díẹ̀. Ó dà pé lórí ìkànnì kan, 104.9 FM, ni wọ́n invite Emir Ìwó wá. Mi ì mọ kókó nǹkan tí ètò yẹn dá lé lórí àbí topic tí wọ́n ṣe ìtàkùrọ̀sọ lé lórí, ṣùgbọ́n fọ́nrán yìí, mo rí pé Olúwo ó ń sọ̀rọ̀ nípa àṣà àti ìṣe àti gbogbo àwọn ọ̀rọ̀ tó ti máa ń sọ látẹ̀yìnwá tó ń ba ìṣẹ̀ṣe jẹ́ àti gbogbo ẹ̀ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Fọ́nrán yìí ó ní agbára gan torí mo ti wò ó, mo ti gbọ́, mo kàn ń rẹ́rìn-ín ni. Kó má dàbí pé èmi nìkan ni màá wo fọ́nrán náà, mo sì tún ṣe mo wá fún àwọn tí ò bá tíì rí káwọn náà gbọ́ nǹkan tí kán tó wo àrà tí Emir Ìwó tó tún lọ dá lórí ètò lórí rédíò. Kí máa yí ó jọ bí ẹni pé kò fẹ́ lójú tì rárá rárá rárá. Gbogbo nǹkan tó dẹ̀ ń bí wòrò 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 báyìí ni ó ń sọ. Ẹ jọ̀ọ́, kí tó di pé màá wá play fọ́nrán yẹn délẹ̀, ẹ jọ̀ọ́, torí ó ṣe bí ìbéèrè kan nínú ìtàkùrọ̀sọ àwọn olóòtú yẹn àti Emir Ìwó lórí pé kí ni àṣà àti ìṣe, torí Emir Ìwó ní oúnjẹ àtàṣọ nìkan ni a fi ń la lè fi sọ pé àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá rèé. Ẹ jọ̀ọ́, fún ẹ̀yin tí ẹ bá wá mọ̀ nípa àṣà àti ìṣe, ẹ jọ̀ọ́, ṣé oúnjẹ àti aṣọ nìkan ni la lè fi sọ pé àṣà àti ìṣe wa rèé? Ṣé kò mọ ju oúnjẹ àti aṣọ nìkan lọ? Ẹ jọ̀ọ́, bá wa kọ sọ́nà comment section. Àti pé ẹ̀yin tí ẹ bá jẹ́ àgbààgbà, ẹ jọ̀ọ́, ṣé ẹni tí a bá ń pè ní ọba tó jẹ́ ọba, ṣé ìdí tí ó fi wà lórí ọba yẹn náà ni pé kó kàn represent wa pẹ̀lú aṣọ àti oúnjẹ tó ń jẹ nínú yàrá ẹ̀, bóyá ó wé, ó dé fìlà àbí tí ajá wọ dàńṣíkí, ṣé ìyẹn náà ni ìdí tá a fi fi sórí àpèrè gẹ́gẹ́ bí ọba? Ẹ jọ̀ọ́, bá wa kọ under comment section. So láì má fi àkókò yín ṣòfò, ẹ jẹ́ ká jọ gbọ́ nǹkan tí Emir Ìwó tí olóòtú ètò yẹn, ẹ jẹ́ ká jọ gbọ́ nǹkan tí wọ́n sọ.
Làwọn babaláwo ọmọ mi ní ẹbí ọmọ ìlú yẹn.
Ọmọ yín làjẹ́, ọmọ yín lóṣó.
Èmi mò ń fi babaláwo jẹ àràbà. Tí ọba jẹ àràbà. Abẹ́ mi làràbà wà. Èmi ń sẹgbẹ́ àràbà.
Kábíyèsí.
Ní iwájú ọba abẹ́ ìmọ̀ tẹ́ ẹ sọ.
Kábíyèsí.
Tẹ́ ẹ wà ókè.
Mo wà ókè, kábíyèsí.
Bàbá wà ókè.
Abẹ́yìn tẹ́ ẹ̀ bá ní làákàyè lẹ́mọ̀ àràbà àwíṣẹ́ oògùn àwíṣẹ́ gbogbo èmi mò ń fi wọ́n jẹ abẹ́ mi ni.
Ṣé Emir Ìwó tó máa ju máa ẹ lọ ni?
Kábíyèsí, ẹja kú òun bẹ́ẹ̀.
Máa gbọ́, oníṣègùn ìlú, babaláwo ìlú, pásítọ̀ ìlú,
Lèmọ́mù ìlú.
Lèmọ́mù ìlú, ọba ló pa lórí gbogbo ẹ̀.
A ti gbà bẹ́ẹ̀ pé
Ó tí wọ́n ń ṣe láti jọ́ kí wọ́n lọ táwọn babaláwo kóra wọn jọ kí wọ́n lọ ká ọba mọ́lẹ̀ tí wọ́n gbé wọn wọnú ẹgbẹ́ kan tí wọ́n ṣe irọ́ ò lè gbé mi wọnú ẹ̀.
Kábíyèsí, ẹja tó rọra sún wájú díẹ̀, ìṣẹ́jú 10 ló kù fún wa lórí ètò yìí.
Ẹ yá mọ̀ pé ọba ti délẹ̀ Yorùbá.
Ọba Emir ò gbọ́mọ o.
Lọ́wọ́ ilẹ̀ Yorùbá lọ́wọ́.
Ọba tọmọ tó ń pè lọ́ba.
A ti gbà wọn mọ́ wa.
Kábíyèsí.
Ẹ Yorùbá, àwọn ọba ti wà ní ìsìn tí wọn ò bọ̀ ìṣàmọ́. Àwọn dẹ̀ ti wà á ti kó wọn jọ, wọ́n ti pọ̀ gan o. Wọ́n ti kó wọn a ní fọ́rọ̀mù tí wọ́n ti pọ̀ gan, tí wọ́n ti mú tọ́ yàtọ̀ sí ayé àtijọ́.
Ẹni fọ́rọ̀mù àwọn ọba tó ṣe pé wọ́n sọ wípé àṣà àti ìṣe Yorùbá àwọn ti kọ̀yìn sí.
Ẹ o, wọ́n ń ṣàṣà àṣìṣe o, ta ló sọ fún yín pé àṣà àṣìṣe?
Ṣẹ̀wà òkè.
Mo wà ókè sà, kábíyèsí.
Ẹ ṣe sọ àrò àṣà àṣìṣe, ẹ mọ̀ tí ń jẹ́ àṣà àṣìṣe ni.
Mo mọ̀ sà.
Ó fẹ́ ṣàlàyé àtàṣe fún wa báyìí o.
Wọ aṣọ ní àkọ́kọ́, àṣà àṣìṣe. Aṣọ, ẹ wọ kẹ̀mbẹ̀. Ẹ wọ ẹ fi abetí tàbí pamọ́lẹ̀. Kẹ́ ẹ tó sọ̀rọ̀ ara ẹni tí wọ́n fi mọ yín Yorùbá, òun ni kẹ́ ẹ wọ kẹ̀mbẹ̀. Abetí àti kẹ́ gángan, kẹ́ kúnlẹ̀ fún àwa nìkan là ń kúnlẹ̀, Yorùbá nìkan ní kúnlẹ̀ fún bàbá àti
Wàhálà máa wà báyìí o.
Àwọn àṣà àti tí ó nìyẹn láti máa gbéga.
Àwọn àṣà akáfẹ́ fọba jẹ nílẹ̀ Yorùbá, kọ́ba lọ sí pèbí bí ọlọ́sẹ̀ 3, olóṣù kan.
Ẹ má ẹ àgbọ̀ àṣà nìyẹn. Àṣà
Náà mo sọ.
Ẹ máa gbọ́, Bó lọ bó ṣe máa ṣe, kì í ṣe ìbọ̀rìṣà ní àṣà, ẹ̀sìn ní àṣà, ẹ̀sìn nìyẹn. Ẹ jẹ́ kí n sọ fún yín, ṣé ẹ̀sìn kan ní Islam?
Dílà máa yìí, igbó burúkú ló ń fà o.
Fi mọ̀ mí ní Yorùbá?
Igbó ẹlẹ́rẹ̀.
Ṣé Christian ni wọ́n fi mọ̀ mí ní Yorùbá?
Rárá.
Ṣé ìbọ̀rìṣà ni wọ́n mọ̀ mí Yorùbá? Nítorí wọ́n ń bọ̀rìṣà ní China àti India.
Rárá.
Ìbọ̀rìṣà tó bá sọ pé ìbọ̀rìṣà, ìyẹn kọ́ ni fi ń mọ̀yàn ní Yorùbá. Ìtí fi ń mọ̀yàn ní Yorùbá ní aṣọ, ìṣe, oúnjẹ tá à ń jẹ. Àmàlà wa nìkan là ń jẹ àmàlà ní gbogbo ayé.
Ta ló bí lọ́rọ̀ àmàlà?
Kábíyèsí, ká fẹ́ fèèyàn joyè, ká fẹ́ fèèyàn jọba, kọ́ wá lọ sí àwọn nǹkan tí àwọn alálẹ̀ yẹn máa ń ṣe, kó náà ó ṣe.
Àbí?
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Mo fẹ́ bi yín léèrè.
Ẹbí ní kábíyèsí.
Tó bá jẹ́ pé bí ẹ̀sìn lẹ́fẹ̀ẹ́ lọ, nítorí ọ̀rọ̀ ń pé èèyàn jọba, tó bá jọba, tó bá lọ ṣe àwọn nǹkan ìlú, tó lọ ṣe àwọn pé ó wọ agbádá o, wọ́n sọ fún
Ó wọ agbádá. Ṣé nǹkan tó ń bí nìyẹn?
Wọ́n ṣe Ní àwọn nǹkan báyìí, wọ́n á brief ẹ ní tó ń pè briefing.
Wàhálà wà o.
Wọ́n máa brief èèyàn. Tó bá ti kan yín pé àti sìn kankan, ẹ̀sìn nìyẹn, ìyẹn ṣàṣà. Wọn ẹ ok, ṣé ẹ sọ fún olóyè mi pé kọ́kọ́ mi bí wọ́n ṣe ń Islam ni àbí wọ́n ṣe ń kírun? Ṣé ẹ sọ fún olóyè, ṣé ẹ nígbà bá wà ní pẹ̀bí, ẹ sọ fún mi bí ń ṣe lọ ṣọ́ọ̀ṣì? Ṣé bàbá wà pẹ̀bí, ẹ sọ fún mi bí ń ṣe bọ òrìṣà kan ni? Ẹ jẹ́ n sọ fún yín, nínú òrìṣà tó wà nílẹ̀ Yorùbá tí àyíká ti sọ nílẹ̀ Yorùbá, àwọn òrìṣà tó kọ́mọ̀ jù ní Ṣàngó àtògún. Ṣé Odùduwà bàbá wa sọ bọ Ṣàngó àtògún, bàbá ńlá wa?
Àìbalùgbàgbà náà kò jẹ́ kémi ó lè mọ̀.
Ó yẹ kó ọmọ, nítorí ọmọ ọmọ ní Ṣàngó jẹ́, ọmọ ọmọ ní Ṣàngó jẹ́ tí Odùduwà. Odùduwà ò sì rí rí báyìí, kò fojú kan. Ọmọ ọmọ ní Ògún jẹ́ sí Odùduwà. Ògún onírè láti
Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ẹ mọ ìtàn, ẹ jọ̀ọ́, ṣé bó ṣe rí nìyẹn?
Ọmọ ọmọ ló jẹ́ sí Odùduwà. So Odùduwà fojú kàn wọ́n. So ẹ sọ fún mi, ṣé ọbẹ̀ sọ fún mi pé Odùduwà bọ Ògún àbọ̀bọ̀ Ṣàngó? Sọ́bọ̀ Ọya àbẹ́ ìmọ̀tàn Ọya? Ṣé Ọya Odùduwà ń ṣẹgbẹ́ Ọya?
Ọya dáná lọ́wọ́ máa yìí.
Ṣé Ọ̀ṣun sódùduwà ń ṣẹgbẹ́ Ọ̀ṣun?
Ó ti lóun fọ Ọya ṣàyà nígbà kan náà.
So à ń sọ fún yín, ìpìlẹ̀ ni ẹ lọ wò. Èké ṣe pé máa mú ẹ̀yìn ìgbà tí ìbọ̀rìṣà délẹ̀ Yorùbá lẹ́yìn ìgbà táwọn Ògún àti Ṣàngó lọ ni, which is just 700 years ago. Àwa Olódùmarè ní Yorùbá máa ń sìn. Èyí lèmi sì dúró tì, òun lèmi sí o. Ẹ má máa sọ pé mo lọ lẹ Lárúbáwá bí ìgbà tí mo lọ London ni. Ìtọ́ ẹ pé ó dìgbà winter, mo wọ etí òtútù. Nígbà mo sì lọ lẹ Lárúbáwá, ibẹ̀ tó gbóná, kíní là ń lò, wọ́n sì tún ẹni tí wọ́n ń ṣe ń bẹ̀ láṣẹ o. Wọ́n tó bá kàn pé kíní Olódùmarè lọ́jà kọ̀kọ́, agbára ti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Kò sì sẹ́ni tó lè kojú mi nínú yùn. Ẹni tó bá wúyàn kéèyàn rán.
Kábíyèsí.
Ọ̀bá àrán tán kọ́ ọ̀rán rà á, kọ́ ọ̀rán gbogbo kíní.
Digbí lẹwà.
Lójú Olódùmarè.
Digbí lẹwà.
Digbí.
Hey.
Ta ló bẹ́ẹ̀?
Kábíyèsí.
Ta ló tó bẹ́ẹ̀?
Kábíyèsí.
Ta ni á bíjà?
Hey.
Ìlàwù. Ta ni á bíjà sẹ́?
Emperor.
Níbo?
His Imperial Majesty.
Oògùn oògùn kóògùn.
Máa yìí nǹkan ló máa ṣàánú wa o. Ẹ̀rí bí màá yẹn tún ṣe ń mú ṣeré. Ẹ wo, ẹ̀yin ará Ìwó, ẹ̀ tí ì lọ́ba o. Ṣeré tó wà ní orí àpèrè yẹn, kí wọ́n ní ẹ má wulẹ̀ ní kankan, kẹ́ni kankan má sí lórí àpèrè yẹn, ó sàn ju ìtẹ̀rù bóyá ó jẹ́ ọba yín lọ. Torí wọ́n ń wíru, bàbá ń wíru ni o. Gbogbo nǹkan tí màá yẹn sọ, mi ò tiẹ̀ understand ẹ̀, mi mọ̀ kókó ní gbogbo nǹkan tó sọ. Ẹ̀rí ẹ, mo kàn mú fídíò wa náà ní kákọ̀ fi rẹ́rìn, torí gbà tí mo rí i, mo ní ó ṣe ni mo rẹ́rìn pé ah, ee, máa tún gbé, ó tún gbé ṣe ẹ̀ lórí rédíò, lórí afẹ́fẹ́. So ẹ lẹ́ẹ̀ mo ṣe sọ lẹ́ẹ̀kan, ẹ jọ̀ọ́, ẹ̀yin tí ẹ bá mọ tán pè ní àṣà àti ìṣe, ìjọba wa kọ́ sọ́nà kan, ṣe aṣọ nìkan ló represent wa fún àṣà àti ìṣe? Ipò ọba, ṣé aṣọ àti oúnjẹ nìkan náà ni wọ́n ní ká wá jẹ? Torí aṣọ, oúnjẹ nìkan ló ṣà ń sọ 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 sọ, àgbà kò sọ nǹkan míì. Fún díẹ̀ yìí, fọ́nrán yóò ní jó báyìí lọ. Mo dúpẹ́ fún gbogbo ẹ̀yin tí ẹ kí tá bá ṣe upload fídíò wa náà lẹ́ ń bá wa wò, lẹ́ ń bá wa like. Ẹ ṣé gidigidi gan. Màá tún máa rí yín nínú fọ́nrán mi tí màá tún ṣe jáde. Ó dìgbà kan náà, ó dàbọ̀.